إلهي لك نرجو فينا ولا ترضى نرجو على أمرنا ونطل أماني على من تشاء ليل المنى بك كان ما كان بغيرك لا وأنت بأولك لا أولنا وأنت بأولك لا أولنا. لا إله إلا الله. كتاب الله رجال الله وصف الله بيت الله دليل مصطفى وهذا خير خلق الله ويا بشرى يا بشر لا بسم الله. لا إله إلا الله، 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 لا إله إلا الله. Ìmísí Ọlọ́run mi látọ̀run wá ni. Ó lè jẹ́ lójú ọ̀run àbí lójú ayé. Tí mi sí bá dé báyẹn, á dàbí ẹni pé màláìka ló sọ̀kalẹ̀ sínú ayé ẹ̀.
Ìmísí Ọlọ́run mi látọ̀run wá ní.
Látọ̀run wá ní.
Ó lè jẹ́ lójú ọ̀run
àbí lójú ayé. Bí mi sí bá dé báyẹn, á dàbí ẹni pé màláìka ló sọ̀kalẹ̀ sínú ayé ẹ̀. Kò sẹ́ni Ọlọ́run ló lè ṣeé ṣe. Àṣìṣe ò sí fẹ́ni tó kọ́ ọmọ wọn ṣe. Ṣe bọ́lọ́run tó dá wa lọ bá alárànṣe ọ̀rẹ́. Ẹ jẹ́ ká máa ṣàdúrà, ká tún máa ṣe sàrà, ká má bàa ṣìṣe.
Ìmísí
Ọlọ́run mi látọ̀run wá ní. Ó lè jẹ́ lójú oorun àbí lójú ayé. Bí mi sí bá dé bá ẹ̀, á dàbí ẹni pé màláìka ló sọ̀kalẹ̀ sínú ayé ẹ̀. Kò sẹ́ni tọ́lọ́run mi ò lè dáwọ́lé. Kò sẹ́ni tọ́lọ́run mi ò lè mí sí. Ìyanu Ọlọ́run mi kọjá òye ẹ̀dá. Nínú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun tí jáde. Ẹni a rò pé ó lè gòkè dígbà dé kẹṣin. Ẹni a rò pé ó lè là tí lówó lọ́wọ́ ara ìmísí Ọlọ́run ni.
Ìmísí Ọlọ́run mi
látọ̀run wá ni. Ó lè jẹ́ lójú oorun àbí lójú ayé. Bí mi sí bá dé báyẹn, á dàbí ẹni pé màláìka ló sọ̀kalẹ̀ sínú ayé ẹ̀. Àti rọ́mọ tálákà tó dán lọ́rọ̀ rí. Àti rọ́mọ káfíìrì tó dẹni Ọlọ́run. Káyé má ṣe pé gidina ọ̀la mi. Àwọn ojú tí ò ní papọ̀ má fi wò mí. Ìràwọ̀ mi tó tàn yìí, ìràwọ̀ mi tó tàn yìí kò má ṣe òun. Káráyé má dáwọ́ bo ògo ayé mi. Ìmísí Ọlọ́run mi, ìmísí Ọlọ́run mi, agbára Ọlọ́run mi, ìyanu Ọlọ́run mi, ó ṣẹlẹ̀ sáyé mi kíá. Ìmísí Ọlọ́run mi látọ̀run wá ní. Ó lè jẹ́ lójú oorun àbí lójú ayé. Bí mi sí bá dé báyẹn, á dàbí ẹni pé màláìka ló sọ̀kalẹ̀ sínú ayé ẹ̀. Ọlọ́run kò fún mi láṣẹ. Fi kún fàyà kúnnù ọṣẹ sínú ayé mi. Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ ó tàn sínú ayé mi. Fi iṣẹ́ mi yìn mí, Ọlọ́run káyé má fi bú mi. Ìrà Ọlọ́run mi, ìmísí Ọlọ́run mi, ìmísí Ọlọ́run mi, ìmísí Ọlọ́run mi, ó ṣẹlẹ̀ ee, ó ṣẹlẹ̀ ayé mi.
Ìmísí
Ọlọ́run mi látọ̀run wá ní. Ó lè jẹ́ lójú oorun àbí lójú ayé. Kí mi sí bá dé báyẹn, á dàbí ẹni pé màláìka ló sọ̀kalẹ̀ sínú ayé ẹ̀.
Ìmísí Ọlọ́run mi
Tàfi dáadáa mọ̀. Ìmísí Ọlọ́run mi làwa ń Kànga, Yúnúsà nínú ẹja, oyún tí Mọ́ríyàmọ́ ní tó fi bí Jésù Kristi, Ànábì Muhammadu, Muhammad Abọ́wálé. Ó rìnrìn àjò lọ sí sánmọ̀, Kúránì tọ́lọ́run fún ìmísí Ọlọ́run ni.
Ìmísí Ọlọ́run ni.
Látọ̀run wá ní ojú ayé. Bí mi sí bá dé bá ẹ̀ á dàbí ẹni pé màláìka ló sọ̀kalẹ̀ sínú ayé ẹ̀.
Olórin
Tó rórí kọ ìmísí Ọlọ́run ni. Ẹni kàwé tó rí ka ìmísí Ọlọ́run ni.
Ẹni ṣiṣẹ́ tó rí ṣẹ́ṣẹ́.
Ìmísí Ọlọ́run ni. Kájèrè ìmísí Ọlọ́run ni.
Ẹni tó lówó láyé.
Ìmísí Ọlọ́run ni.
Ẹni
Tó bímọ lè mọ ìmísí Ọlọ́run ni.
wòlíì tó jíṣẹ́.
Ìmísí Ọlọ́run ni. Àbá tó mọ kéwú ìmísí Ọlọ́run ni. Ìmísí Ọlọ́run mi, ìmísí Ọlọ́run mi. Mi ò ń ṣe síkìrì tí mo fi ń ṣe kọ̀ǹsídà mi. Mọ̀ríyàmọ̀ wò. Ìmísí Ọlọ́run mi, ìmísí Ọlọ́run mi, ìmísí Ọlọ́run mi látọ̀run wá ní. Ó lè jẹ́ lójú ọ̀run àbí lójú ayé. Bí mi sí bá dé bá ẹ̀ á dàbí ẹni pé màláìka ló sọ̀kalẹ̀ sínú ayé rẹ̀. Ìbànújẹ́ kan, wàhálà kan, kò ní wọlé tọ̀ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ti tiwa.
Ìbànújẹ́ kan.
Wàhálà kan, kò ní wọlé tọ̀ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ti tiwa. Sábúrú àpadà sáyidá pẹ̀lú àdánwò kò ní wọlé tọ̀ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ti tiwa. Ìbànújẹ́ kan, wàhálà kan, kò ní wọlé tọ̀ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ti tiwa. Àìsàn ò dá lára, àárẹ̀ ò dá lára, àmódì ò dá, àgànà tẹ́rí ẹ̀, àrùn burúkú ni kò ní wọlé tọ̀ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ti tiwa. Ìbànújẹ́ kan, wàhálà kan, kò ní wọlé tọ̀ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ti tiwa.
Ìgbà ikú.
Ká máa rí ṣe fáyàkùnù, ká máa rí mu, ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run, kó rábà gbogbo àwọn tí wọ́n ń fẹ́ ti tiwa. Ìbànújẹ́ kan, wàhálà kan, kò ní wọlé tán gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ti tiwa. Kátàlá. Wàṣátì Ṣàmùlà wá. Allahu Akbar. Saifullah yaqtahuhum wa kullu ma abatun fi ra'yi abada. Oníwọlé tọ̀ gbogbo ẹ̀yin. Oníwọlé tọ̀ gbogbo ẹ̀yin tẹ́fẹ́ tí tiwa.
Ẹ̀ṣọ́ wa nílé.
Ìṣọ́ ẹ̀ṣọ́ wa lóko, kábùrú kan má ṣe wá lílọ bíbọ̀ gbogbo wa. Alájẹ́ ó já sọ́pẹ́ táyà tọmọ tẹbí tará kó má fi dààmú àwa. Ọ̀tá ilé pẹ̀lú ọ̀tá òde tẹ̀wọ́n lórí bá fún wa. Àwùjọ alábòsí, àlàbá mi tún wọn ká. Ìwọ lọba tó tóbi, jọ̀wọ́ wá gbé wa tóbi. Àṣà tí àwọn ọ̀tá, àlà má jẹ́ kó mọ̀ mí. Èrò wọn láburú jẹ́ kódò tún bá ń tẹ́. Idà agbára rẹ̀ fi gọ́ta wẹ́lẹ́wẹ́lẹ́. Àṣejèrè ní tiwa, àlà wá bá mi ṣe. Ìwọ ló gbójúlé. Hasbunallahu wa ni'mal wakil. Ni'mal mawla wa ni'man nasir. Nasiru minallahi wa fatihun qarib. Wa yansurukallah, wa yansurukallah, wa yansurukallah, nasran aziza. Wàhálà kan kò ní wọlé tán gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ ti tiwa. Ìbànújẹ́ kan, wàhálà kan kò ní wọlé tán gbogbo ẹ̀yin tẹ́ Mọ̀ríyá. Wàhálà kan kò ní wọlé tán gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ sí tiwa.